Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Bá a rẹ́ni tí òru epo tí ò sì rú yọ̀ sórí tó mọ aráyé wá ń kí wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó tọ́ kírú wọn fura. Olórí tó rọ́ṣọ máyà jáde kúrò ní yàrá ìwọ̀fà, ọ̀rọ̀ rẹ̀ gbà fura sí. Eku tó fi àkọsílẹ̀ tí ń jàdá tẹnu ẹni ló fẹ́ gbọ́ yìí á sọ fún wọn. Èkúté kan ò sì ní lórí kan láyà kó sẹ́wọ́ sólóńgì ní àyàfi tó bá ti rínú isà tí ó wọ̀. Lísàbí agbòǹgbò àkàlà ń bẹ nílùú Ẹ̀gbá, Ògúnmọ́lá ń bẹ lálẹ́dẹ̀ Ìbàdàn, Ògèdèǹgbé agbógungbòrò àti pọnpọn lójú ogun ń bẹ níbi orí da sí. Jagunjagun akíkanjú ni wọ́n nígbà ayé wọn. Ìtàn ò sì lè gbàgbé wọ́n lákọsílẹ̀ rere fún un tí ń jẹ̀ràn Yorùbá. Ọlọ́run ní sọ ẹni ó fẹ́ da kíkanjú ọmọ, kì í ṣeṣẹ́ ọwọ́ ọmọ ẹ̀dá ènìyàn. Ọ̀rọ̀ tí ń lọ lórí ayélujára tó dá lórí Dr. Chief Sunday Májàsọ́lá ọmọ Adéyẹmọ pẹ̀lú Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ńlẹ̀mí Àjànàkú Akéwì fẹ́ sọ̀rọ̀ lé lórí. À ń pọ̀rọ̀ kan ọ̀hún lówè, ó sì ti fẹ́ mọ́ ọ lárónú. Ó yẹ á lè fura kó tó di pé òun gbogbo búrẹ́kẹ́, ó yẹ á lè bá wọn dá sí i. Ọ̀bùnríkú ọkọ̀ tìrànmọ́ lórúkọ àwọn ẹ̀dá tẹ̀mí ń wò láfẹ́fẹ́. Ọ̀pọ̀ ló torí àwọn akíkanjú méjì ọ̀hún sọra wọn dádájọ́ orí afẹ́fẹ́ onípàjáwìrì.
Bẹ́ẹ̀ ni o, lọ́jọ́ ikú erin, onírúurú ọ̀bẹ làárí. Ṣebíjà tó dé ló fa sábàbí àwọn ènìyàn wọ̀nyí àárí wọn bú o. Àkókò tá a wà yìí, ìfẹ́ la nílò láàárín àwọn ọmọ aládé, pàápàá jùlọ àwọn ẹni tó jádarí tí wọ́n ń jà fún wa. Ẹ má jà bá àárín wọn jẹ́ o, wọn ò nílò àtijà.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Bàbá Dámilọ́lá, dákun dábọ̀, jẹ́ kórúkọ rẹ̀ ń rò ọ́. Májàsọ́lá ni ọ́, àtọ́ba tẹ́lẹ̀, ó kì í ṣẹni àrífín. Tó o bá wárẹ̀gbin, dákun dábọ̀, ìwọ̀nba ni o bínú mọ́. Ń ṣe làáwá ọ̀rẹ́ kún ọ̀rẹ́. Ẹni fojú hàn bí ọ̀tá lè ní sì lè padà wá dẹni tí ó ṣe wá lóore lẹ́yìn wá ọ̀la. Ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa. Àkàìmọye ẹ̀dá ló ti sẹ̀yìn tírú wá sì ti dá sí. Tẹ́ ẹ sì padà wá jẹ̀bù rẹ tẹ́ ẹ fi yèdénú. Sùúrù kì í ṣàgọ̀, ìrírí làgbà, kì í sọjọ́ orí ọmọ ẹ̀dá ènìyàn. Sáká ló dá mi lójú o, ìtàn ò lè gbàgbé gbogbo ọ̀rọ̀ kan àlùfàǹsá táwọn agbọ̀rọ̀dún ti torí yín jù sáfẹ́fẹ́ lójú àwọn tó láyé, bí ẹni pé yín lẹ gbéṣẹ́ kan rán wọn ní. Facebook ò sì lè gbàgbé bọ̀rọ̀bọ̀rọ̀. Bọ́dún bá ti ń yípo ni wọ́n mọ̀ mú wá sí ìwé ìrántí. Abínúmọdé gbọ́mọdé jù sẹ́ẹ̀rùn, ẹni kó mọ́ gbọ́mọ lọ. Tójú bá wálẹ̀ tá a sì bínú máa ń kọ́ sẹ́nu ẹ̀rùn lè wálẹ̀, ṣé kò ní sọmọ ẹbínú jù fún lódìdí padà láàbọ̀. Dr. Olóyè Sunday Májàsọ́lá, dákun, má forin ewì èmi Àjànàkú Akéwì fi ṣètayín. Etí inú lè jò ó lò. Bàbá Dámilọ́lá, ẹ̀tẹ́ tí inú ẹ gbọ́ mi. Èṣù tá a ti mọ̀ látàná, wọ́n ti ló sàn ju áńgẹ́lì tá a ti rí sójú. Ẹni tí ò bá fẹ́ kómi ó ta sóhun lára, irú wọn kì í ṣeré etí omi. Gbogbo ẹ̀gbin kọ́ lènìyàn ń kọ̀, àmúdọjọ́ iwájú ń bẹ nínú àwọn ẹ̀gbin. Dákúndábọ̀ kó jẹ̀bù rẹ̀. Ohun tí ò bá sì pọ̀ mọ́, a máa mú kọ́mọ ó gbọ́n sí ni wàláì tàláì. Ọ̀rọ̀ voice note tí ń jà ràìnràìn lórí ayélujára, ó yẹ á lè gbà yín nímọ̀ràn lé lórí. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, sóun la fi dáṣẹ̀dá ilẹ̀ Ifẹ̀. Ó yẹ á lè bá wọn dá sí i. Mo ní ẹ má ṣe rí bá Gani bí ọ̀tá. Ó wo Olúwa ló ní kó wu jáde, ẹ̀gàn ò sì ní kóyin má dùn. Ṣé ẹ wá gbọ́n bí Elédùmarè ọba ṣẹ̀dá kọ́? Àkàìmọye ọ̀rọ̀ ẹ̀gàn táwọn abínú ẹni ti sọ lẹ́yìn wa tọ́lọ́run ò sì jẹ́ á mọ̀. Bàbá Dámilọ́lá, ń ṣe ni ó mọ́wọ́ lẹ́rán, ó ti dàkìtà tó nírúurú ẹ̀dá lè dalẹ̀ lé lórí. Ìran àkìtà tó bá ti ń kó ẹ̀gbin kì í kún bọ̀rọ̀. Mo fẹ́ kó mọ̀ yé wa. Mebogo àtogun ni wọ́n jọ ń kọ̀wọ́ rìn nílé ayé. Májàsọ́lá Ìgbòho ṣà, ń ṣe ni ó dákun dábọ̀ kó jẹ̀bù rẹ̀. Ohun tọ́lọ́run fi rán ọ sí wa ni ó bá wa wò, má wẹ̀yìn wò. Àjànàkú, mo gbọ́ pé lọ́ọ̀yà Ìgbòho Lọ́ọ̀yà yín, àwa ò fógun yánpọnyánrin mọ́. Ẹni kó gbójú, Ọlọ́run ní bániṣẹ́gun. A kì í ti kóòtù dé dọ̀rẹ́ o. Tẹni ó dé la rí. Àkàìmọye lẹ̀dá tí ń dáná ogun abẹ́lẹ̀ tọ́lọ́run ò fún wa rí lójú, àmọ́ tí wọ́n wá ń ṣe bí ọ̀rẹ́ àtàtà. Ìbà Gani Adams, ó ti yé etí tí yín, ọ̀rọ̀ ń kàn yín. Òtítọ́ ni pé iyán 20 ọdún àmọ́ gbóná fẹlifẹli. Ìran ẹ̀dá tó mọṣẹ́ ṣe bí Elédùmarè kan òṣìṣì ká máyé bíntín. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tí kò ní mọ́ra ni. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni ó bá ti jẹ́ ò gbọ́dọ̀ rọ́mọ làkejì bí ọ̀tá. Bá ààrẹ ni a fi joyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí tún bínú orí, èèwù ẹ̀tẹ́ lolúwa rẹ̀ ó wọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Òtítọ́ o, ọmọ àlè ẹ̀dá ló máa rínú kan tí ò sì ní bí. Tóun tá a méjì ìwà gbọ́ nínú voice note ọ̀hún, mo ló burú, ó burú, ó burú jọjọ. Ǹjẹ́ ẹ wá mọrú ènìyàn tẹ́ ẹ fọ̀rọ̀ lọ tó lọ leak secret tó fọgbà yángá? Ó yá máa kóra wa níjànú. Ẹ̀yin lọ̀rọ̀ tó bá ti bọ́lẹ̀ kì í ṣe é sàmọ́, ó tún yángá. Ohun tó lè mú kí lágbájá orí tàmẹ̀dò bí ọ̀tá, ẹ dákun, ẹ já dẹ́kun ìwà bẹ́ẹ̀. Àrẹ́májà kan ò sí o, ajàmá rẹ̀ ìyẹn ni òṣùwọ̀n kájàjàdíjú bí alágbára má mèrò, àmọ́ mú kólúwa ó bínú sí ni. Bí Brock Lesnar pẹ̀lú Roman Reigns ti ṣe jà tó láwùjọ amúlùúdùn WWE, wọn a tún mọ́ bára wọn ṣe. Ẹ wò Jàlájì Pasuma pẹ̀lú Alhaji Saheed Òṣùpá, bó ṣe lágbára tó, wọn tó padà tó ń dọ̀rẹ́ ìmùlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, mẹbẹ́ni tí ò gbọ́n làwẹ̀ ń gùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń torí Ìbà Gani Adams báwọn èèyàn olóyè Sunday Igboho jà, àánú yín ò ṣe mí. Àkàmọ́yé ẹ̀dá ní àìmọ̀kànmọ̀kàn ti gbé wọn kọlu olóore wọn. Ignorance ẹ̀rí yẹn, ó ti má wọn kan tí wọ́n ti fi kú ṣèfàjẹ́ látàrí pé wọ́n ń gbèjà ẹni tí ò rán wọn níṣẹ́. Àti ráwọn tó para wọn nítorí ìjà tó wáyé láàárín Pàṣọ àti Òṣùpá. Ṣé wọn ò padà tún dọ̀rẹ́ kọ́? Tẹni ó kú ló gbé.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Kóníkálukú lọ ṣèkìlọ̀ fáwọn agbọ̀rọ̀dùn tó sọra wọn dájá lókìlì tí ń gbó káyé. Ọ̀pọ̀ nínú wọn ni ò rí nǹkan ṣe kan, ibi láburú ni wọ́n ti ń mọ́wọ́ lọ sẹ́nu. Ọ̀pọ̀ ló torí traffic pẹ̀lú owó monetization gbọ́rọ̀ lọ́rọ̀ lérí. Fẹ́ẹ̀yìn kọ́ ni wọ́n ní o, ẹ dákun, ẹ lọ kọ́ sùúrù. Ọ̀ọ́nìrìsà bàbá oníbejì, ó kù ó kù nìbọn ń ró. Ìpàdé àwọn lọ́balọ́ba tẹ́ ẹ ṣe láìpẹ́ kù kan, kọlọ́run jẹ́ àárí yín pẹ́. Mo kí gbogbo lọ́balọ́ba, ẹ dákun, ẹ ṣèpàdé, ẹ ṣèpàdé alálàáfíà. Ẹ polóyè Sunday pẹ̀lú Ìbà Gani Adams, ẹ bá wọn parí aáwọ̀ tí ń bẹ láàrin wọn. Ẹ ṣèyí lé ní, ẹ fà àwọn òòṣà tí ń bẹ ńlẹ̀ Yorùbá ṣèkìlọ̀. Mo ní ẹ fi búra fún wọn. Bá ààrẹ ni ó ṣàṣemáṣe nínú wọn, kí wọn ó rí jà àwọn òrìṣà yìí láàárín ọjọ́ 7. Bá ààrẹ ni ó bínú ara wọn, kí wọn ó wọlẹ̀ bí òòṣà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí Instagram, YouTube, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp sì lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ pàdé ńbẹ̀, 0906.